Ìbà o, ọlọ́jọ́ èní mo ríbà rẹ. Ìbà o, ọlọ́jọ́ èní mo júbà rẹ. Ìbà Elédùmarè, ọba ògóògó, ọba àjíkẹ́, ọba àjíkẹ́, ọba fẹ́nifẹ́re, ọba àjọ àpé agbẹnumọ́dẹ̀yìn afúnimọ́ṣẹ̀rẹ̀gún, ọba alọ́gọ̀lọ́lá ní ìlẹ́yẹ, àgbààgbà tí gbàrà àdúgbò àgbọ̀ tí fi yọ ọmọ ẹ̀ nọ́ọ̀fìn. Ìbà. Ẹ̀yin ìyá mi òṣòròmọ̀gà, ẹ̀yin akáṣọ lérí mọ́rẹ̀ẹ́rù obìnrin bambam tán yànyàn, ìbà yín o. Ẹ̀yin afẹ́jú ẹlẹ́yẹ tí wọ́n bá tá dẹ́ ó ní bàtẹ́ pèlèmọ̀jà tí bànújà láì fọwọ́ kan ní ìbà lọ́wọ́ yín àti ìdímùjẹ èèyàn láàlú ògiri kò dọwọ́ rẹ o, mọ̀jà sílẹ̀ tẹ́ o. Ilẹ̀ ọ̀gẹ́dọ̀ dọwọ́ rẹ, mọ̀jà sílẹ̀ tẹ́, mọ̀jà tójú ilẹ̀ mọ́lẹ̀, mọ̀jà egun ayé, mọ̀jà ogun alẹ́sẹ̀, mọ̀jà jìsọ́fìn àwọn àgbàlagbà, aṣọ ọ̀ka ènìyàn mọ̀jà bá wọn tẹ̀. Ẹni tá a ṣẹ̀ tá a bẹ̀ nínú àwọn ènìyàn tí ò nígbà, Elédùmarè ó dọwọ́ rẹ lónìí, mọ̀jà bá rọ ẹni bẹ́ẹ̀ tó. Kí ló gbé wa wá sórí ìkànnì yìí lénìí? Ọ̀rọ̀ àjẹ́dà àwọn Fúlàní lórí orílẹ̀-èdè Nàìjíríà òun ló gbé wa wá. Kinní kan ṣẹlẹ̀ ní Niger Delta Forum ní àná síjẹta. Àwọn ọmọ Niger Delta ń béèrè béèrè kan, wọ́n ń béèrè béèrè kan lọ́wọ́ ìjọba orílẹ̀-èdè yìí wípé kí ni n táwọn fi sórí ń tàwọn tó fi jẹ́ pé resources tàwọn ni ó yẹ ẹlẹ́pẹ́pẹ́ fún gbogbo èèyàn tó lórí tẹlẹ́mù, ṣùgbọ́n resources àwọn kan ní àbì kan kò ṣeé pín. Kí nìdí? Àwọn fúnra wa ẹjẹ́ àfòyé orí gbé o. Nígbà tí wọ́n rí epo, wọn ò sọ pé wọ́n rí epo lẹ́kọ̀ọ́ fún wa ní ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ọjọ́ ayé, wọn ò sì ní wọ́n rí lábẹ́òkúta. Ṣùgbọ́n nígbà tí wọ́n rí epo, wọ́n rí Niger Delta, wọ́n rí Port Harcourt, nǹkan kan náà ti rí. Lẹ́tà làwọn yòókù bẹ̀rẹ̀ sí ní come up, wọ́n rí l'Óńdó. Ìgbà tí wọ́n kọ́ refinery ní 70s, a gbọ́ pé bàbá Ọbásanjọ́ òun ló parí àwọn refinery yẹn, òun ló ṣagbátẹrù ẹ̀. Wọ́n kọ́ refinery sí Kaduna, wọ́n kọ́ kan sí Warri, wọ́n fi kan sí Port Harcourt. Torí ẹ̀ mo ti ṣe fídíò lórí ẹ̀ láìmọye gbà wípé tó bá jẹ́ pé refinery NNPC ìkan wà nílùú Èkó ni àbó wà bí irú Ìbàdàn, possibility wà kó má parẹ́ bí refinery Kaduna ṣe parẹ́, bí ti Warri àti Port Harcourt ṣe kọ tí ò ṣiṣẹ́ mọ́, tó dẹnu kọlẹ̀. Torí ilẹ̀ Yorùbá àwa ó mójútó, àníjó tán. Ṣùgbọ́n pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ Yorùbá gan ò rí sí torí pé a lot of things wà tá a kì í kàkún tó ń ṣẹlẹ̀ sí wa. Bàbá Ọbásanjọ́ ṣàṣe wúrúwúrú tiẹ̀, ó ṣe bó ṣe fẹ́ ṣe. Nígbà tí bàbá Buhari débẹ̀ ní 2015, project kan wà tí wọ́n yá owó tó lé, tó ti ná owó tó lé ní $3.5 billion lé lórí. Wọ́n fi construct gas pipe, gas line láti Warri wọ́n ti gbé bọ̀, wọ́n wá gbé wọ Àbújá. Láti Àbújá wọ́n gbé lọ sí Kano, láti Kano ó cross sí Niger, àti Niger ló gbà lọ London sí UK. Àwọn resources yìí Niger Delta lónìí láti bí ọdún bíi lẹ́sẹ̀ 50 years back. Ọrọ̀ ajé Nàìjíríà base lórí ọrọ̀ ajé àwọn nǹkan àlùmọ́nì tó ń wá láti Niger Delta. Gbàtà rí gold Iléṣà, táwa gbọ́njú pé à gold wà Iléṣà, gold ní Ghana ń tà tó dàbí resources tiwọn táwọn náà lò. Gold ni major source of income wọn, gold ní Ghana. Àwa ń bí epo ní, àwa ní gold, àwa náà l'opportunity àti ní gold. Gold tá a wá níyẹn tá a kọ́kọ́ gbọ́njú bá pa òun ní títí Iléṣà. Ìjọba wa káàpẹ̀, wọn kàn kó sọ́jà síbẹ̀ ní láti gbà yẹn. Àwọn èèyàn máa lọ jí wà ní jíjí wà nígbàjúbà tá a gbájúbá pé àwọn kan jí gold Iléṣà wà.
Nigerian government ò monetize ẹ̀, nítorí pé àwọn tá a ní tí ń rule orílẹ̀-èdè yìí, ọ̀lẹ àfàjò ni wọ́n, ọ̀lẹ ọkàn. Àwọn tó kàn wọ́n lẹ ibi tó sà ti ń rówó jí yẹn nìkan gbogbo concentrate lé lórí. Wọ́n expand the income orílẹ̀-èdè kápẹ́ bí àwọn aláwọn èèyàn tó ní capacity láti grow economy orílẹ̀-èdè ní àní wà nínú product àwà lẹ́nìí bọ́. Àwọn ọ̀lẹ àfàjò, àwọn ọ̀lẹ ọkàn èèyàn, àwọn ní control yìí. Ẹ wá ní resources tó wà nílẹ̀. Ẹ wo bitumen tán rí lóńdó látọ̀dún tó ti rí bitumen lóńdó. Ẹ béèrè pé mélòó la tààrí ń bẹ̀ bitumen tó pé torí ẹ̀ lẹ́ fi lé ọ̀pọ̀lọpọ̀ àgbẹ̀ kúrò ní oko Ògúndélé. Mo rántí yíyà yẹn ní in the early 90s lẹ lé àwọn àgbẹ̀ kan kúrò. Bàbá wa kan wà ń bẹ̀ gbà yẹn lógúndélé tí wọ́n lé kúrò lóńdó State pé ilẹ̀ yìí wọ́n fẹ́ gba, ìjọba fẹ́ gbà padà, torí bitumen ó bẹ̀rẹ̀ sí ní ru jáde nínú ilẹ̀ fúnra rẹ̀. Wọ́n láwa lẹ́ni second largest in the world lẹ́yìn China. Or China náà ni. Ẹ wá wò ó, second largest. Ẹ béèrè lọ́wọ́ wọn, account wo ni wọ́n fi ń gbowó bitumen? Ṣé ẹ gbọ́ rí pé Nàìjíríà ta bitumen? Àgbọ́ rí. Èmi ò gbọ́ rí, ẹ̀yin lè ti gbọ́ ní ti yín o. Ẹni bá rí gbọ́ rí, kó bá wa fi sábẹ́ àríwísí, kó kọ síbẹ̀ pé òun ti gbọ́ rí, iye báyìí ni wọ́n ń pa lórí ẹ̀ lọ́dún. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní resources oríṣiríṣiríṣi. Lithium tó fi ń ṣe battery, lithium tó fi ń ṣe àwọn rechargeable battery kankan tá à ń gbọ́ ń pa ẹ̀, a ṣe ń gbọ́ ní. Ẹ wo iye ọdún tí wọ́n ti tí wọ́n tí lithium ti wà tó ti surface ní Nàìjíríà. Orí Nàìjíríà fi ń sọ̀rọ̀ ajé. Nàìjíríà ní tó pọ̀ ń bíbá ẹ pé ntí Nìjẹ́ ní kò tó ntí Nàìjíríà ní. Òun dẹ̀ ní Nìjẹ́ fi ń sọ̀rọ̀ ajé ló dìjà láàrin àwọn àti France. Síbẹ̀síbẹ̀, títí wá ń bí tá à ń sọ pé pọ̀ yìí, ta ni wọ́n ń tà á fún? Ẹ bá béèrè lọ́wọ́ wọn, ìjọba orílẹ̀-èdè. Kámọ́ aṣọ gold. Ẹ wo gold Zamfara táwọn Chinese fẹ́ para wọn lé lórí. Chinese ò lè fi Nàìjíríà lẹ̀ láéláé nítorí gold Zamfara. Gbogbo quarry táwọn Chinese ti ń ṣiṣẹ́ ní Nàìjíríà, lọ́mọ òwò dáadáa, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ iṣẹ́ gold dandan mine níbẹ̀ táwọn èèyàn mọ̀, tí wọ́n ra àwọn àgbààgbà ìlú kan láwọn ìlú kan, ìsọ̀rí ìlú kan nílẹ̀ Yorùbá ń bí. Wọ́n ti ra ọba ìlú pa, wọ́n ra àwọn àgbààgbà kan pa, pé àwọn yẹn wọ́n ti ń kásẹ̀ kò lọ sínú kòtò, wọn ò dá nǹkan kan mọ̀. Ẹgbẹ́lẹ̀ fún Chinese, ẹni kó máa wá, kó máa wá kùsà, kó máa lọ fọ́kùtà ń bẹ̀. Ẹ̀ máa tí Chinese ń dánwò mẹ́ lóru. Ṣé à ń fọ́kùtà lóru ni? Kí ni Chinese ń wá lórí òkúta lóru? So mo mọ̀ já ilé rí àyẹn ni. Ọ̀pọ̀lọpọ̀ resources wa náà ń siphon láti bẹ̀. Olótó àṣírí gold tán wọ́n Zamfara lẹ́nìí. Bẹ́ẹ̀ náà ni gold yìí kan náà, ìjọba Nàìjíríà tèmi wá fẹ́ monetize gold. Àwọn aṣòfin pé ókè o, nígbà tọ́rọ̀ rí báyìí pé gold ní ń dá wà lálẹ́ ní Zamfara, ẹ jẹ́ ká gbé ibi tí wọ́n ti mọ refine gold gangan wá sí Nàìjíríà. Èkó sì là gbé sí tí ó jẹ́ business center ẹ̀. Ẹ jẹ́ wọ́n máa kó wá. Tá a bá gbé sí North, yóò parẹ́ tóra àmọ́ wọ́n wàhálà ẹ̀. Nígbà tí wọ́n ta ọrùn engine tá fẹ́ refine gold, wọ́n ó tà tí wọ́n fi jẹun. Àwọn tá a mọ̀, ẹ sọ tó exist lórí ilẹ̀ wọn tó jẹ́ nǹkan ìjọba, kí wọ́n tọ́ka sí pé factory yìí gọ́ọ̀mẹ̀ntì ló ní, tí ṣe exist lórí ilẹ̀ wọn dòní. Iná NEPA tó wà ní Niger State tá a rí náà, tá a rí tàn dé ní àtìlẹ́yìn tó wà, ojoojúmọ́ ni grid collapse, ó tó collapse lánàá. Kó wá jẹ́ pé iná yẹn, South West bí Ìbàdàn ti ń generate ní Nàìjíríà, sẹ́yìn pé iná Nàìjíríà ní ti stable. Yìí tá a fi yàtọ̀ nu ìdí nìyẹn táwa kan fi ìsọ̀rí ẹ̀dá kan fi ń pariwo pé ẹ jẹ́ kó kálukú ó máa bá tiẹ̀ lọ, kí wọ́n fi ilẹ̀ Yorùbá lẹ̀. Ẹ̀yin lẹ́ ń dá ìlọsíwájú ilẹ̀ Yorùbá, àwọn ni wọ́n ń dá dúró, àtàwọn ọmọ wa kan tí wọ́n ya olórí burúkú tó jẹ́ pé tẹ́ ẹ bá bá wọn sọ̀rọ̀, wọ́n mọ̀ òdodo, ṣùgbọ́n torí pé wọ́n rí òkèlè ọbẹ̀ wọn ń pọ́n bẹ̀ ni wọn ò fẹ́ gbà kíkiní yìí kó lọ bó ṣe yẹ kó lọ. Ìdí nìyí tó fi mú mi mẹ́tò ìwá. Àwọn ará Niger Delta wọ́n ń fagídí hàn lójoojúmọ́, wọ́n ń fẹ̀hónú hàn, wọ́n ń béèrè béèrè lọ́wọ́ ẹ tẹ ẹgbọ́n tọkùnrin yẹn ó sọ fúnra rẹ̀.
Nigeria has gold in high quantum, but the gold we have in this country, the money It's not on table to be shared to all the states of the federation. So Nigeria survives only on gas and crude oil. So the question our children are asking us from the South South Nigeria, from Niger Delta, why is it that it is the resources of Niger Delta that is good for everybody in Nigeria?
Ṣé ẹgbọ́n tọkùnrin yẹn sọ? Ọmọ Niger Delta ni. Ìbéèrè yóò wáyé. Ṣe é sí rí báyìí? Ẹ̀ ń mú àwọn kan ní Niger Delta, wọn ò ní kànga ordinary, ibi tí èèyàn ti lè omi mímu níbẹ̀ ó kò rọrùn. Wọn ò rómi mú, wọn ò rómi buwẹ̀, wọn ò rí kankan ṣe, ọ̀nà wọn ò dáa. Resources wọn dẹ̀lẹ̀ àwọn kan kó wá sápò. Gbogbo owó t'Abacha kó lọ sílùú òyìnbó tá à ń gbà lóṣooṣù, tá ń dá padà sọ́dọ̀ wa, owó epo ní kí lẹ tà tẹ́ fi lówó yẹn kó lọ bẹ̀? Ṣé kìí sowó epo? Ṣé kìí sowó epo? Àwọn ìran kan ẹ báyé wọn jẹ́ nítorí pé àwọn àgbààgbà wọn kan wọ́n ya olórí burúkú, wọ́n ń ta ọ̀rọ̀ ìlú yẹn. Wọn ò ṣe tán àti fẹ́ jẹ́ kí òdodo kó fojú hàn lọ́dọ̀ wọn ló dẹ̀ jẹ́ ó mọ̀ rí bẹ́ẹ̀. Àwọn kan ṣe tán àti gbowó kọ́bẹ́ ló jẹ́ kí àyàn máa jẹ wọ́n dùn ní. Tíjọba dẹ̀ mọ̀, tíjọba bá lóòótọ́ tó fẹ́ ṣe pẹ̀lú àwọn ẹran yẹn, àwọn ló yẹ wọ́n mọ̀ ní ó yẹ kí wọ́n máa gba largest shares, bó nítorí pé ẹ fẹ́ kí unity wà. Despite that náà, ẹ ṣòótọ́ pẹ̀lú wọn, ẹ lóòótọ́ pẹ̀lú àwọn aráàlú yìí. Tẹ bá rí yẹn kan bẹ̀ tó bá dìde tó sọ̀rọ̀, ẹ pa ni. Wọ́n ṣe pa Ken Saro-Wiwa. Gbogbo àwọn kiri làwọn yẹn ti fọ̀ sí ọjọ́ iwájú ìlú yìí. Now gold délé ní àwọn tó ní gold yarí pa àwọn ò lè gbà kí gbogbo èèyàn máa jẹ́ nínú gold, ṣùgbọ́n ẹ lè gbà kẹ́ jẹ́ nínú resources àwọn others. Ibi tí ọ̀rọ̀ Fúlàní ti nídìí àmójútó fún gbogbo wa lórílẹ̀‐èdè yìí nìyẹn. Àmójútó gidi, kì í sọ̀rọ̀ tá a lè mú ní kékeré tá a bá lè má fi sáwẹ́wàá. Ọ̀rọ̀ wọn gba àmójútó gan. Tó bá jẹ́ pé àlàáfíà ò bá sí nínú brain wọn, ẹ jẹ́ wọn tètè mọ̀. Èyí tí wọ́n ń jà sí, wrong fight ni. Ẹ jẹ́ tó wá jẹ́ kẹ́ gbọ́ nǹkan kan tó ṣẹlẹ̀ tí ìmáàmù kan nílẹ̀ Yorùbá ń bí ti ń sọ̀rọ̀ nípa ẹ̀, kẹ́ lè mọ ibi tán place Fúlàní sí, táwọn èèyàn place wọn sí. Yorùbá, a Yorùbá man kó jáde kó máa sọ kàtàkàtì lẹ́nu. Ẹ gbọ́.
General méjì ò gbọ́dọ̀ sí. Ẹ tí gbọ́, President General Nigeria Supreme Council for Islamic Affairs, Sultan Sokoto nìkan ni. Òun nìkan ló lè declare àjọ tá a fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀ Ramadan. Tẹ́lòmíì bá tún declare àjọ kan ní pé ìjọba yìí la fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀ Ramadan, yálà kí Sultan tó sọ ni o, àbí lẹ́yìn tí Sultan sọ tán, in tó ń sọ ni pé ó ń declare rẹ̀ gẹ́gẹ́ bí president àwa mùsùlùmí Nàìjíríà. Ẹ̀sìn wa sọ pé ká pa á. Ẹ̀sìn wa sọnù, òfin ẹ̀sìn wa lákàáyí. Má wàá wò pẹ́sìn wa ló lè lọ Amẹ́ríkà, sọ pé wọ́n ní president Amẹ́ríkà. Má tiẹ̀ lọ Amẹ́ríkà, ṣe press conference ní iwájú ta yín. Kò ní ìdí láti lọ orí tẹlifíṣàn, social media náà dáa tán, péèjì kan kan sí rẹ lójú. Declare yourself as the president of the United States of America. Ọmọ sọ̀tòrí ẹ̀ ní ìníkẹ́ ẹ lọ pa ilẹ̀ kankan o, ẹ má sì pa ẹnì kankan. A kàn sọ òfin ẹ̀sìn wa fún wa ni. Aqulu qawli hadha.
Ṣẹ́yìn náà gbọ́n tí ìmáàmù kan tó sọ? Ẹ wá mú Fúlàní, ẹ place Fúlàní sí number one ní Nàìjíríà. Àwọn tí ìsá àwọn alájọjọ nílùú, àwa tá a nílùú, àwa ń gọ sábẹ́ Fúlàní gbogbo ìgbà, pé téèyàn bá sọ pé ìjọba ẹ̀ láà bẹ̀rẹ̀ àwẹ̀, tí ìbá ti ṣe Sultan Sokoto ló sọ ọ́ pé ẹ̀sìn àwọn ní káwọn ó pa ni, kí wọ́n pa ẹni náà. Kẹ́lẹ́ mọ́ tí Fúlàní ti jẹ́, tó ti jàrágbà yé gbogbo wa. Wọ́n mú gbogbo àwọn fún wa lọ́rùn báyìí, kò sí tá a fẹ́ ṣe àríbi lọ. Èmi tí ẹ ti ń plan wá ti di on the 1st February 1st lè máa declare pé àwẹ̀ bẹ̀rẹ̀ ìjọ náà lọ́mọ fẹ́ wo Fúlàní jọ wà bá mi nínú ilé pọ́n fẹ́ pa mí, pé mo sọ pé February 1st lábẹ́rẹ́ àwẹ̀, mo fẹ́ wẹ nínà. Ẹ̀yin olórí burúkú dédé yìí, ẹ wá mú àwọn wèrè tí ó àwọn ẹ̀ngòngòngò ògóńgò sọ̀rọ̀, ẹ wá sọ wọ́n déèyàn. Àwọn tí ò nítumọ̀, ẹ dẹ̀ sọ wọ́n déèyàn. Àwọn tí ò ti àwùsọ̀ òde bá àpapọ̀ lúwa tí ò ní kankan nínú bí, ẹ dẹ̀ sọ wọ́n déèyàn nípasẹ̀ ìbẹ̀rù àti ìjẹkújẹ.
Ẹ sọ wọ́n dèèyàn. Nísìnyí ó ti wọ́nu ilẹ̀ Yorùbá. Irú àfáà yẹn sìn, tẹ́ bá yẹ DNA ẹ̀wẹ̀, ẹ̀ rí pé traces Fúlàní máa wà nínú ẹ̀jẹ̀. Ìsílẹ̀ kí bàbá rẹ̀ ó jẹ́ Fúlàní. Wọ́n wọlé sí wa lára wípé ibi tá a ti wọ̀ nìyẹn. Ẹni tí ṣiṣẹ́, ẹni tó ṣiṣẹ́ ẹ̀ ní jẹ́ ó ṣe. Òun ni mo ṣe ń bá bàbá Bọ́lá Ahmed Tinubu jà gbogbo gbà wípé òdodo ọ̀rọ̀ rẹ̀, ẹ̀kọ́ ẹ̀ sọ. Àwọn èèyàn ó ṣiṣẹ́ ẹ̀ gbà torí wọn. Nísìnyí, ẹ wo gbogbo ilẹ̀ Yorùbá lọ, àtàná wọ́n ti bẹ̀rẹ̀ sí yọ tax gbogbo àwọn èèyàn tó san salary fún Nàìjíríà. Wọ́n ti ń yọ ọ́nú owó àwọn ọmọ ọlọ́mọ. Àwọn ọmọ yẹn ń ké ni, wọ́n ń kérora. Àwọn tí ó dẹ̀ kówó jẹ, wọ́n wà lókè ọ̀yà. Àwọn lẹ́fẹ̀ẹ́ lọ kówó wá fún, wọ́n ń bẹ lókè ọ̀yà. Bàbá Bọ́lá Ahmed Tinubu, kò sí bó ṣe lè gbọ́n tó láyé, àwọn ni ó jẹ́. So ìdí ẹ̀ ní ń jẹ́ kó máa dùn èmi pẹ̀lú hà tẹ̀ kọ sílẹ̀ Yorùbá tójú máa dùn mí nù pé gbogbo yín pátá ẹ̀ lóòótọ́, ẹ̀ lóòótọ́ sáwọn èèyàn tí wọ́n gbẹ́kẹ̀lé yín. Ẹ̀ kàn fa yé àwọn èèyàn tàfàlà. Àwọn èèyàn fọ̀sán ṣiṣẹ́, fòru ṣe, Fúlàní ni ó jẹ́. Ìtí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè nìyẹn. Fúlàní ó tó kẹrin, yóò tó lọ fi ja oko àwọn tí ń dáko. Gbogbo aspect àwọn èèyàn wà tó ti ń jẹun lórílẹ̀‐èdè ní Fúlàní ti ń tap resources. Àwa dẹ̀ dákẹ́, ẹ̀ ń wòran. Àlólùgbèjà. Ìdí nìyẹn. A sinmi o lórí Yorùbá Nation, a ní sinmi. Ó dijọ́ tílẹ̀ Yorùbá bá gba ìdáǹdè ká tó dákẹ́. Ní tèmi ó sọ fún yín nìyẹn. Kò ní jù báyìí lọ lórí kan ní ilé nìyí títí tá fi mọ mákọ̀tún ètò mi wá. Èmi tí ń tòótọ́, bàbá àṣà.